Ògbénu Múdíàsọ́lá ni mò ń ké sí, ògbénu Adélèmọ̀ ṣògo bàbá mi ò fẹ̀rẹ̀gẹ̀dígẹ̀ oyè. Arúgbó ọjọ́ o, àdàgbà má pààrọ̀ oyè, òlélẹ́ tó lé ní láì mọ́rẹ́ lọ́wọ́, alápá kábíkábí bàbá mi ò bìnìbìnìwò bìnìwò. Ọba tó ń gbani, ọba tó ń lani, ọba tó ń múni, ọba tó ń rọni, oníwòwò níwò. Ọ̀dádá tìrìdá tìrìdá, ọ̀dàdà tìrìdà tìrìdà, ọ̀wàràwàrà àgbàrá tó ń bẹ́nu àrà tí sọ wẹ̀lìwẹ̀lì bàbá mi lójú òní kọlẹ̀ ní kọ̀run ìmọ̀nàmọ́ná olóbodà ńlá ẹni tórúkọ rẹ̀ mú yọ̀gbọ̀ ìrọ̀ ìrọ̀.
Òjì alágbádá iná, aláwọ̀ tẹ́lẹ̀ òrùn, ọwọ́ kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà, gbígbìnìkì, awúwo má ṣe é gbé, gbanigbani tí à ń sáyà, ọ̀pá tírí kanlẹ̀ ó kọ̀run. Èmi tí mo jókòó sí òkè lọ́run tí mo fi ayé ṣàpótí ìtìsẹ̀, apá ńlá tí ń ro tọ̀hún-tọ̀hún, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí mi lẹ̀ tìtì, ọba tó lọ kọrin kése. Ẹwà bàlá mi tó ṣe tó, ẹwà àwọn ọmọ mi tó ń gbáyùn lórí ìlànà ní ọba tí mo bá jẹ ọlọ́wọ́ gbọgbọrọ tí mo wọ̀ nínú ọ̀sán ìgbà wo má ṣe gbé.